Wo Abdulrahman bó ṣe mọ́, aṣọ rẹ̀ mọ́.
Ṣé lónìí? Níjọ́ wo?
Kéyà sí ẹ̀ tí mo sọ yìí, ó jẹ bẹ̀ta, ó jẹ́ bá rẹ̀ fún ó fresh. Wọ́n wọ̀ bó ṣe wọnú mọ́tò bí wọ́n ní confidence. Lọ́yà rẹ̀ wọ́n ní pé ìnàkí lòun, owó ìnàkí ni.
Because wọ́n pọ̀ ńlọrin o, wọ́n pọ̀ ńlọrin o, Wọ́n pọ̀ ńlọrin, wọ́n lọ fi àpò àfibojú ni.
Bojú.
Gbogbo ọmọ ọlọ́mọ ló ń pa, tó ń fi gun mọ́tò, tó ń fi ń ṣe ọlá sí wọn. Kọ́lọ̀ ń tú àṣírí wọn. Gbogbo àwọn tó tún kù náà tó jẹ́ pé wọ́n ń ṣe tí àfà, wọ́n máa ń pààyàn, wọ́n máa ń gé orí èèyàn, wọ́n fi ń ṣe ọlà, wọ́n fi ń ṣe owó. Kọ́lọ̀ wọlé àánú oṣù Ramadan kó máa tú àṣírí wọn, káṣírí wọn mọ́ bò.
Ní gbogbo iye orí tó wà níbí báyìí lẹ́nìí, pẹ̀lú gbogbo abiyamọ tó ń fi ẹnu sọ̀rọ̀ òdì sínú ayé rẹ̀ wọ́n ní. Gbogbo ẹni tó bá dúró nídúró pé ọ̀rọ̀ yóò ní ṣeé ṣe. Ọlọ́run kó jẹ́ kó fi ilẹ̀ ṣe aṣọ bọ́ra. Ọlọ́run kó lọ ní kúmọ́rẹ̀ ní àgbáláyé. Ìkàǹkàrà ló mú mi wá bíbá yìí lẹ́nìí. Mi ò fámìlì mọ́ Ràmọ́nì. Bẹ́ẹ̀ ni mi ò fámìlì mọ́. Àṣọ àmọ́ èmi náà bímọ. Mo dẹ̀ mọ́ bọ́mọ ṣe ń rí. Ọlọ́run wọlá gbogbo inú ọmọ tó sọ̀rọ̀. Wọlá gbogbo yorí tó sàmì sí. Ọlọ́run kó gbèjà wa jà. Ọlọ́run kó ṣàánú fún wa. Àwọn tó dúró pé àwọn fẹ́ gbèjà, Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́. Àwọn tó wà nínú kọ̀ọ̀rọ̀ yàrá tó ń ṣiṣẹ́ burúkú, tó ń fi ṣe kọ́rọ̀ yìí parẹ́. Ọlọ́run kó pa wọ́n run. Ọlọ́run kó pa wọ́n run.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn òtítọ́, àwọn ìròyìn òdodo wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣàì má padà wá sórí ìkànnì wa láti ti wá mọ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. A tún ti gbé tuntun dé, ẹ̀yin èèyàn. Èyí tá a tún gbé wá lónìí ó lágbára, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láwùjọ wa ni, tó jẹ́ pé ó ń mi gbogbo ògbóró tìtìtì. Now, ẹ̀yin èèyàn wa, kẹ́ wá lè mọ gbádùn wa sí, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wá wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, òun là ń máa ń mú wá fẹ́yìn èèyàn wa. Ìròyìn òtítọ́ àtàwọn ètò tó ní í ṣe pẹ̀lú àṣà Yorùbá, òun là wá gbé lọ́wọ́ ń tiwa. Ẹ o, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ bá wa pín kó dọ́dọ̀ ẹlòmíì. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tẹ́lẹ̀, ẹ o, mo kí yín wípé ẹ kú ìgbádùn Àràbà Tẹlifíṣàn. Bẹ́ẹ̀ bá sì ti subscribe tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá dẹ̀ subscribe tán, kíní kan tó ń bẹ ní ẹ̀gbẹ́ subscribe button tó dàbí agogo yẹn, notification bell ni, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ sí, ìyẹn ni wípé gbogbo àkíyìgbà tá a bá ti fọ́nrán tuntun tàbí à ń ṣe live show, èyí gẹ́gẹ́ lẹ́ẹ̀kọ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́mọ̀ rí gbádùn gbogbo àwọn ètò àtàwọn ìròyìn òtítọ́ àtòdodo tá a mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ wo ẹ̀yin èèyàn, kí wàá la tún wá mú wá fún yín lónìí? Eléyìí tún ó lágbára díẹ̀, òun rèé o.
Ok, ìlú wo la wà yìí?
Ìlọrin ni mo wà o. Láti Abẹ́òkúta ni mo ti wá lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ wo sà, kí ẹ jẹ́ kí gbogbo lè máa ní tó bá wa sọ?
Alápàtà tó ń pààyàn.
Ẹ a rí i pé òní ni ìgbẹ́jọ́ rẹ̀ wáyé. Kí ni ẹ rí sí ìgbẹ́jọ́ tí ó wáyé lónìí ní kóòtù tí a wà yìí?
Ṣe rí tó kọjú sí ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe rí pé àwọn ìjọba wa ń ṣiṣẹ́ o, ìrònú wa ló kàn yàtọ̀. Ṣe rí ẹni tí ẹ̀ ń wò yìí, tí wọ́n bá lù kò ní sọ̀rọ̀ mọ́, àbí ká máa tọ́jú ẹ̀ ká lè bá gẹ̀ẹ́tì òdodo látara n tó ṣẹlẹ̀.
òdodo
Àwọn èèyàn pọ̀ tó fẹ́ kà, ṣùgbọ́n wọ́n ń fi owó wọ́n fi ń bọ̀ wọn lábẹ́ ni. So bí ara ṣe ń tà wá èèyàn la fi ń sọ̀rọ̀. Àwọn ìjọba náà dẹ̀ ń lò làákàyè lórí tí wọ́n ń ṣe, torí pé tí wọ́n bá ti dá pa àwọn tó kù lẹ́yìn yẹn náà, wọn ò ní rí wọn pamọ́ o.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ṣiṣẹ́ aburú lábẹ́lẹ̀.
Ṣùgbọ́n wọ́n láti máa sún ẹjọ́ ẹ̀ sún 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 sún. March 28 wọ́n á ṣe final judgment.
Ẹ sà, àwa gbọ́ pé wọ́n ní lọ́ọ̀yà rẹ̀ ń kílèmù ní ìsìn pé ọwọ́ nàkí ni ọwọ́ tí wọ́n bá lé rẹ̀ lọ́wọ́ tó ní péǹtì tó dẹ̀ ní lélẹ̀ ní
Ibi wọ́n mú débi tí wọ́n da ọmọ yẹn sí ní gáràjì Ọ̀fà. Ṣé báwọn ìjọba ti bá ti rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tó sọ̀rọ̀ àti evidence last court ẹ̀ tó sọ ní pé àwọn tó wà ń bẹ̀, àwọn òṣìṣẹ́ onìkan ló ń pa á.
Kí wá ní Kí wá lẹ́yìn wá rọ̀ ìjọba lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí?
Kí ni ẹ wá ní record náà? Ẹ ìjọba kó àlèmí tẹ̀ ń bẹ̀. Mo ń bẹ̀ bàbá wa Abdulrahman kanjọ, ìlú táwa yìí ìlú ẹ̀sìn, ìlú tó ti bà ọ̀pọ̀lọpọ̀ orúkọ èèyàn jẹ́ ni. Ṣé rí lérí àwọn ìlú mi tó bá ṣẹlẹ̀ wọn ní kàkú.
Bẹ́ẹ̀ni.
But Kwara State ó bà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lórúkọ jẹ́.
Ìlú ẹ̀sìn ni.
Ẹ jọ̀ọ́, kíákíákíá, ẹ jẹ́ ká ṣèdájọ́ yìí. Nítorí wọ́n ti pẹ́, ó máa ń tún gbọ́n sí Agbọ́n jù yàn lọ.
Gbọ́n sí ni.
Ẹ jẹ́ kí ìdájọ́ yìí wá. Tẹ́ bá fẹ́ pa, ẹ jẹ́ káwọn èèyàn rí i pé wọ́n pa á lóòótọ́.
Ìdájọ́ òdodo wá.
Kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Orúkọ mi ni Adésínà Bọ́lákin Òjìmọ̀.
Ìyẹn dákẹ́ yín wá fún wa. Ta ló fẹ́ sọ̀rọ̀ náà yín obìnrin?
Ẹja sọ̀rọ̀, ẹja sọ̀rọ̀.
Ẹ wá sọ, ẹ dákẹ́ wá sọ̀rọ̀. Ẹ bọ́ síbi. Ẹ máa share program ẹ jọ̀ọ́, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀ jọ̀ọ́. Ẹ ọmọ Nàìjíríà, ẹ bá wa share rẹ̀. Okay, let's go. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bí lẹ́ni báyìí?
Yes, àwa fún case boy Abdulrahman tó ń pààyàn yẹn, boy pààyàn pààyàn yẹn, òun la wá fún.
Nílùú wo?
Alápàtà nílùú Ìlọrin. But ó wá funny sí wa lónìí báyìí, wọ́n tún sún ẹjọ́ yẹn síwájú, wọ́n sún ẹjọ́ yẹn síwájú because a ti wò ó pé lónìí báyìí wọ́n bọ̀ lọ ṣe case boy yẹn, because Mama Hafsat, gbogbo alájọ wà ń bì ní court lónìí, wọ́n lè tún sún ẹjọ́ yẹn. But abẹ governor wa Abdulrahman AbdulRazaq kánjọ kán jẹ́ kí case yìí kó tètè.
Ẹ jọ̀ọ́, ẹ máa share, ẹ máa share, ẹ máa share.
Ká tètè mọ ibi tá à ń lọ. Adẹ̀tún rọ ọba Ìlọrin náà, Ọlọ́run ò ní jẹ́ kí kó jẹ́ time wọn ló máa bàjẹ́. Ẹ dákun, ẹ bá mi abẹ ọba Ìlọrin kán jẹ́ kí case yìí kó tètè, ká tètè mọ ibi tá à ń lọ. Àfọ Ọlọ́run bẹ̀ wọ́n, Ọlọ́run lè wọlá inú oṣù Ramadan táwa ẹ̀. Gbogbo àwọn tó tún kù náà tó jẹ́ pé wọ́n ń ṣe tí àfà, wọ́n máa ń pààyàn, wọ́n máa ń gé orí èèyàn, wọ́n fi ń ṣe ọlà, wọ́n fi ń ṣe owó. Kọ́lọ́run wọlá inú oṣù Ramadan yìí kó máa tú àṣírí wọn, káṣírí wọn mọ́ bò, because wọ́n pọ̀ ńlọrin o, wọ́n pọ̀ ńlọrin o, Wọ́n pọ̀ ńlọrin, wọ́n lọ fi àpò àkúbojú ni.
bojú.
Gbogbo ọmọ ọlọ́mọ ló ń pa, tó ń fi gun mọ́tò, tó fi ń ṣe ọlá sí wọn. Kọ́lọ́run tú àṣírí wọn, kọ́ndẹ́jọ́ kí gómìnà kan jẹ́ ká tètè mọ ibi tí case yìí máa end sí.
Ẹ jẹ́ kí a sọ̀rọ̀ náà. Ok. Ó yá, wọlé síbi, wọlé síbi. Ẹ mọ̀ wọlé yẹn. Ó yá, à ń gbọ́rọ̀ yín, à ń gbọ́rọ̀ yín.
Ẹ ṣe rí n tó lè mú àpọ́nlé tá a bá láyé tó lè dá padà sínú ìlú tá a wà nílùú Ìlọrin Àfọ̀njá yìí ni pé kí wọ́n ṣe case yìí bó ti yẹ kí wọ́n ṣe é. Àpọ́nlé àti iyì tá a gbọ́njú bá nílọrin ní tó lè mú dá padà wá sílùú ìlú yìí ní kí case yìí kí wọ́n má dàbàrú rẹ̀, kí wọ́n ṣe bó ti yẹ kí wọ́n ṣe é. Torí gbogbo ẹ tó bá jọ́ ọmọ ọkọ tí èso máa lè, kò sẹ́ni tó lè wà níbìkan yìí kó sọ pé ọmọ Ìlọrin lòun. Tó bá lójútì ọ̀rọ̀ tó lúwa rí ọgbọ́, èèyàn fẹ́ lè lọ bínú kú. Fún díẹ̀ yìí, ẹ dákun, àárọ̀ ìjọba Abdulrahman AbdulRazaq, kí wọ́n dákun tó Ọlọ́run, kí wọ́n má jẹ́ kí case ó dàbàrú, kí wọ́n ṣe bó ti yẹ kí wọ́n ṣe, kínú gbogbo kí ó lè dé ògo Ìlọrin àti Ìlọrin padà sí bó ṣe wà. Kí tó ṣẹlẹ̀ yìí kó lè dé ògo Ìlọrin àti Ìlọrin padà sí bó ṣe wà. Kò sí àpọ́nlé kankan fún Ìlọrin bá ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí o nínú ìlú kan.
Yá yá ìbọn. Ẹ jọ̀ọ́, kí ló yá.
Ó kàn ṣe mí ní kàyéfì ní tí mo dé. Wọ́n ní wọ́n ti dájọ́ rẹ̀ pé lọ́ọ̀yà rẹ̀ sọ wípé kèésì Abdulrahman ló pa Hafsat, pé owó ìnàkí wọ́n bá bẹ̀, kí wọ́n bẹ̀rù Ọlọ́run o, kí wọ́n try, kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Tó bá gbọ́ ti gbowó, kó yà tètè gbowó, dá owó padà, kó yà tètè ṣe kí ni, kó tètè dá owó padà, torí tí a bá ti ṣe kí ni yìí, tí Abdulrahman bá lọ just like that, Ìlọrin yóò lè ní ìkankan mọ́ o. Kò sí ìkankan tí mo fẹ́ tí ó ṣe. Ọwọ́ wo Abdulrahman bó ṣe mọ́, aṣọ rẹ̀ mọ́.
Ṣé lónìí? Níjọ́ wo?
Kéyà sí ẹ̀ tí mo sọ yìí, ó jẹ bẹ̀ta, ó jẹ bẹ̀rẹ̀ fún ó fresh. Wọ́n wọ̀ bó ṣe wọnú mọ́tò bí wọ́n ní confidence. Lọ́yà rẹ̀ wọ́n ní pé ìnàkí lòun, owó ìnàkí ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wo owó mi, ilé náà wà bẹ́ẹ̀. Ẹ̀yà kẹ́yà sọ, ẹ̀yà bí Abdulrahman AbdulRazaq kó yà dákun torí Ọlọ́run. Wọ́n dá bó ṣe yẹ o, wọ́n dá bó ṣe yẹ o.
Lórí lọ́ọ̀yà tó lé ọwọ́ nàkí
Yes, my good people, we are still in Ilorin. Please, ẹ share program yẹn jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin press, gbogbo ẹ̀yin press man, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin press man, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ jà fún wa, ẹ jẹ́ kí ìdájọ́ òdodo wà.
Wọ́n láwọn fẹ́ kí ìjà ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ wo Rahman, ẹ wo Rahman ti Ọ̀ṣun yẹn náà, tí wèrè tó lọ pààyàn ní hòtẹ́ẹ̀lì ẹ̀, olórí burúkú, ó tán ti ń ṣe iṣẹ́ burúkú tipẹ́. And the same thing, Rahman wèrè ilé pààyàn yìí náà. Ẹ jẹ́ kí ìdájọ́ òdodo wà. Tí ìdájọ́ òdodo bá sí, kò sí kankan lọrí o, kò sí kankan lọrí. Àwọn àfọ àwèrè ẹ̀ ń pọ́n lọrí. Ẹ jẹ́ kán ṣe òótọ́, ìdájọ́ òdodo. Ẹ jọ̀ọ́, àrọ̀ yìí, ẹ̀yin pressman, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ dúró fún wa. Ká léèyàn kan, Ọlọ́run la ní. Ọmọ Hafsat tán pa iná kò léèyàn, bàbá ẹ̀ ò lówó, ìyá ẹ̀ ò lówó, bọ̀ a fẹ́ ìdájọ́ òdodo láti ọ̀dọ̀ gọ́vnà àti ọba Ìlọrin. Ẹ jọ̀ọ́, ìlú Ìlọrin kò ní bàjẹ́ o.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Hánà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Hánà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ?
Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun, ṣé ní Nàìjíríà ni, ṣé lórí iṣẹ́ ni, lórí ọmọ ni, ohun gbogbo lórí ìgbéyàwó ni, ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tí.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.